Ojúmọ́ tún ti mọ́, mo dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó ń mí sí mi lọ́pọlọ, tó ń fún mi lọ́gbọ́n ìmọ̀ àtòyé àtàwọn áńgẹ́lì òjíṣẹ́ tó ń lò. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì ìdájí, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta. Olúṣọlá lèmi ń jẹ́, ìmísí ohun ìnagijẹ, èmi lọmọ Ẹ̀gbá mọ̀lẹ́sà bí agbòǹgbò àkàlà. Ẹ lè ti máa gbọ́ tí wọ́n ní dókítà ní mí, àmọ́ mi kì í ṣe dókítà alábẹ́rẹ́ o, èmi lọ̀mọ̀wé ìgbàlódé tí ń fewé àtàtà dára. Mo tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ a jọ kọ́ra wa lọ́gbọ́n ká lè rí ohun mú ṣayé wa. Bá a bá ń bára wa ṣọ̀rẹ́ tá ò lè bára wa sòótọ́ ọ̀rọ̀, ọ̀rẹ́ ojú la jọ ń bára wa ṣe. Àìtẹ́yìn kálà á fọwọ́ bò ó, àìtọ́mọ rán níṣẹ́ ni pé kó rèé ràkàrà wá kó dé kájọ jẹ́, ẹni ò bá tó bàbá ọmọ ṣe kì í pa lákàrà. Kí ló dé ná ìyàwó wa? Mebí wọ́n rí ọlọ́mọ tó níbìí níran ni wọ́n ṣe fẹ́ ọ sílé, wọn ò kúkú rí ọ nílé ijó, wọn ò kúkú rí ọ lójú títì lọ́nà. Ìgbà àkọ́kọ́ tí wọ́n ti baálé rẹ̀ kọ́kọ́ fojú rinjú, ó rẹ́rìn-ín músẹ́, ó ṣe bí àdàbà oníwà tútù. Wọ́n kóṣù wálé yín, wọ́n dáná, àfilépọntí, àfọ̀nàrokà, aṣẹyẹ ìyàwó, ó dùn ó lárinrin, ó dùn ó dùn yùngbà. Ǹjẹ́ wẹ́rẹ́ tó wọlé tán lèsúrú rẹ̀ bá pàdídà tó wá ń lájà ọlọ́dẹ, ó wá di wèrèpè tí ń fi gbogbo ara jó ní wàìwàì. Baálé rẹ̀ ò wá lè sọ̀rọ̀ nínú ilé mọ́, bó bá wí pẹ́rẹ́ wá ní kó mórí wá kó fọrùn sílẹ̀. Wọ́nyìnwọ́nyìn ajá elékùrú, gbogbo aráalé ló ń sá fún ọ kíjokíjo, gbogbo ènìyàn ló ti mọ̀ ọ́ ní wèrè àsìkò. Níbi tó wá ṣe wèrè dé títí títí, gbogbo olóore ọkọ rẹ ló ti lé dànù tán, o ò fẹ́ rẹ́bí, o ò fẹ́ rárá, gbogbo ọ̀rẹ́ ọkọ ló ti sá fún yín tán, ó wá tún sọra rẹ di Jésíbẹ́lì àsìkò. Òtítọ́ la gbọ́ pé ilé ire náà ti lọ fẹ́ ọ láya, bàbá tó bí ọ jẹ́ èèyàn àtàtà, ó kẹ́bí kára mọ́ra, ó ṣe é súnmọ́, kì í kanra wọ́nyìnwọ́nyìn. Àmọ́ nígbà tá a tún wá tọpinpin títí títí, a wá rí i pé òwú ìyá gbọ̀n lọ́mọ́ràn, ìyá tó bí ọlọ́mọ lójọ́ màmá ṣì ń gbabẹ́rẹ́ àsìkò láàrò. Àmọ́ jẹ́ kí n wá forin ewì mi ṣèkìlọ̀ fún ọ, bóyá ẹ̀dá rẹ̀ ajẹ́rọ̀mọ́ á jẹ́ kó yíwà padà. Bóyá ló tiẹ̀ mọ̀ pé àṣeélẹ̀ làbọ̀ á bá ohun bá ṣe lónìí ni wàá gbà bó dọ̀la. Gbogbo ọmọ tó o bá bí ni wọ́n máa mọ ohun tó o bá ń ṣe. Ṣó o tún wáá fẹ́ fàáǹgànná tó o jogún lọ́mọ lọ́wọ́ ni kó wáá dègún àsìkò kó máa lo bẹ́ẹ̀? Pamínkù sorí bẹ́ńbẹ́ sọ́kọ, àsìkò tó kó o jáwọ́ nínú ìwà àfojúdi, kó o lọ mú sùúrù, kó o lẹ́mìí ìrẹ̀lẹ̀, torí pé ọjọ́ ọkọ bá fárígá tó lé ọ jáde, wàá jẹ bótò níyà. Ẹ dúró, kí la tiẹ̀ ń wí gan-an? Ọjọ́ wọn ti fẹ́ ọ sílé, òòyè òòpa akọ ìbẹ́pẹ lásán tí tún ń fi ní làkàlàkà. O ò dára lójú, o ò mara mú, o ò mọ bẹ́ẹ̀ sè, o ò túnlé túnlé ṣe. Kí wá láǹfààní orógbó tá a pa tí ó láwẹ́, tá a jẹ tó korò bí ìjogbo, atúníkàfìgì ẹ̀ dáná, èéfín tún rú sí ni lójú tututu. Bá a bá wá bomi paná òun kọ́, ta ló fẹ́ dáni lẹ́bi? Òun lèmi ṣe ń pé kó o ronúpìwàdà kọjọ́ ó tó pẹ́, ọjọ́ wèrè bá mọ̀ pé òun ń bugi jẹ lọmọ aláǹgànná á sàn. Ìtumọ̀ ìyẹn ni pé ọjọ́ ọkọ rẹ̀ bá fárígá tó bá sọ pé ó tó gẹ́ ọmọ Léfì tó nílé yín ti yá, mo sì mọ̀ pé bàbá tó bí ọlọ́mọ ò ní jẹ́ kó wá dálé mọ́ṣú. Ọ̀rọ̀ rẹ̀ á wá di pé ilé ò gbá, ọ̀nà ò gbá ní ṣewé àràgbá, wàá wá ríbi tó rí kúkú bá ọ dépò. Òun lèmi ṣe wá ń wí pé kó o pàrọ̀ pọ̀dọ̀fin inú rẹ, kó o fìwà jọ bàbá tó bí ọlọ́mọ. Èmi mọ̀ pé bí mo sọra mi dakígbe márùn tí mo ké títí tí látòní dọ̀la, ohun arọ́ máa ṣe inú arọ́ ló ń gbé, ohun àdìrọ̀ máa ṣe inú àdìrọ̀ ló wà. Àmọ́ ká wí fúnni ká gbọ́ ní ṣàwo wọn nílé alára o, ká sọ̀rọ̀ fúnni ká gbà ní ṣàwo wọn lóde ìjérò. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, èyí tí ò gbọ́ á kanra rẹ̀ lábùkù. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, èmi ti jíṣẹ́ tádániwáyé rán mi sáyà Pamínkù sorí bẹ́ńbẹ́ sọ́kọ tán o. Kó tó tún dìgbà míì tí ìmísí Olódùmarè á tún mí sí mi lọ́pọlọ, ẹ jẹ́ kí n wá máa fèyí ṣe lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀gbá ni mí, ọmọ orò lọ́tà, ọmọ womúwomú lorò ké, Ìkèrèkú nílé bàbá mi lábẹ́ Olúmọ, èmi Ẹ̀gbá mọ̀lẹ́sà bíi agbòǹgbò àkàlà.